Ìkòyí on the mix. Oníkòyí on the mix.
Tógun ajínigbé tí ń gbalẹ̀ yóò ní túlù mọ́ wa lórí. Ogun ajínigbé nílé, ogun ajínigbé nínú oko, ogun ajínigbé nílẹ̀ Yorùbá, ó ti ń kọjá agbára àwọn èèyàn lágbègbè. Ogun ajínigbé láwọn agbègbè káàkiri ilẹ̀ Yorùbá kèrémí kọ́. Ẹgbẹ́ yẹni tí wọ́n ti jí gbé nílùú Ìsànlú, àwọn ajínigbé láwọn agbègbè ọ̀hún, wọ́n ń wọlé tìbọntìbọn lọ́wọ́ wọn ni. Bí wọ́n ti ń gbọ́mọdé ní ń gbọ́ àwọn àgbà, iye ẹni tí wọ́n ti gbé òlóǹkà. Ìjì tí bá ń wọlé tí ń lọ gbé kẹ̀tẹ̀ǹpẹ̀ ògì, kí wàá lo níyẹ̀fun èlùbọ́ ń dúró mú. Gbogbo bá ti kọ́ ẹni tí ń sọ ni kẹ́ni wọ́n ń sọ yá mọ́sàfíra ni. Gbogbo àwọn ọdẹ tí ń sọ ẹnubodè ìlú pátá ni wọ́n ti jí gbé o. Olúwa, níbo là ń rè?
Ní tó ń ṣẹlẹ̀ ní agbègbè Ẹlẹ́yìn àti Ìsànlú ni pé wọ́n jí àwọn èèyàn wa gbé, wọ́n sì wà lọ́wọ́ wọn. So wọ́n dẹ̀ ń ṣe wọ́n léṣe. Èèyàn méje náà jí lẹ́lẹ́yìn. So èèyàn méje yẹn ó wà lọ́wọ́ wọn up till now, wọn ò tí ì sọ wọ́n lẹ̀. So ní Ìsànlú náà, àwọn ọdẹ wa tó tún jáde níjẹ̀rin, èèyàn mẹ́rin ó wà lọ́wọ́ wọn. So kí àbùràmárà àbùràṣà kan gbà wá, kí Tinubu kan gbà wá. So àfẹ́ bòròró mọ́.
Ilẹ̀ ìsìn.
Ilẹ̀ ìsìn, àfẹ́ bòròró àti gbogbo
Láti bí oṣù kan nísìnyí, wọ́n gbé èèyàn méjì. Wọ́n ti gba 20 million. Wọ́n tún ní ká máa mú omi wá.
À ń ṣe peaceful protest, peaceful protest là ń ṣe. Àbá anything jẹ́ pẹ̀lú nǹkan àwọn èèyàn. So a kàn block ọ̀nà ni, àbá anything jẹ́.
Kódà ní 20,000 lówó.
But báyìí a kàn ní
20 million ní orí.
Fún Kwara South lápapọ̀.
Bẹ́ẹ̀ni.
So kò sí kankan tá à ń ṣe pẹ̀lú àwọn èèyàn. Àmọ́ kí
Wọ́n rí wa, wọ́n àti rí wa.
Wọ́n gbé Aláàjì àtọ́mẹ́ àti àwọn méjì, wọ́n gbé wọn láti bí oṣù kan nísìnyí. Wọ́n gba 20 million. Wọ́n tún ní ká tún máa mówó míì wá tó
20 million.
Gómìnà la fẹ́ ṣe lè dà.
Èèyàn méje náà gbé lẹ́yìn.
Wọ́n jẹ́ kó yé wa pé inú ìgboro màná lọ̀gá wọn.
Ọ̀nà òmù àrán ti gbẹgẹ́, inú fo àyàfu lọ̀pọ̀ èèyàn fi ń kọjá lójú ọ̀nà ọ̀hún. Gbogbo àwọn ẹni agbègbè tí ń gbé Ẹlẹ́yìn, tí ń gbé sin, gbogbo wọn níbẹ̀ ò lè sunrun fọkànbalẹ̀ mọ́. Bí wọ́n ti ń dijú kan ní ńlá kan lágbárí wọn. Ìlú tó lọ́ba tó níjòyè, ó ṣe fún gbogbo ẹni a pè ní gómìnà. Ohun tẹ́ ẹ wá jẹ gómìnà lórí aráàlú gan sí òsì ẹ̀ wá yé mi. Ètò ààbò òsì lórí àwọn ẹni ẹ jẹ gómìnà lé lórí. Sáà wá ara wọn tí ń bẹ lókè òkun bá wí bí wọ́n ṣe juwọ́ sílé bàbá wọn. Sẹ́ni tó fogún ọdún kọ́rọ̀ jọ nílùú òyìnbó lẹ́ ń retí pé kó wálé kẹ́ ẹ lè sẹ̀mí rẹ̀ lófò. Ojoojúmọ́ làwọn ará Ṣakí, ará Àsẹ́yìn ń pariwo lórí ètò ààbò tó mórí sánpọ́n. Ayé alákatá ni Fúlàní ń jẹ nígboro, ibi ẹ bá fẹ́ ni wọ́n ń daran lọ. Ayé fàmílétè ń tutọ́, ayé ta ló tó bẹ́ẹ̀ kọ́ sọ̀rọ̀. Ìgbà tí Buhari ń bẹ lórí ìjọba, àsìkò ọ̀hún láàròpọ̀ wá agbára ni wọ́n ń lò lórí àwọn ọmọ Yorùbá. Àsìkò tí Yorùbá wá déjọba gan ló tún wá peléke. Àwọn bòròrò ń jí àwọn ọmọ Yorùbá gbé. Gbogbo aṣáájú ọmọ aládé lọ́mọwọ́lẹ́rán bí olúdù tí ń sọ̀rọ̀. Ìlú tó lọ́ba, tó níjòyè, tó ní gómìnà, aláwọn sẹ́nítọ̀, a sì láwọn rẹ́ẹ̀pù tí ń sojú wa lójú ayé ẹ̀yìn aṣáájú wa. Kájínigbé ó jínigbé, kí wọ́n máa béèrè ₦50 million, ₦50 million. Ẹ̀yin ìjọba tẹ̀sí mọ́ bí táwọn èèyàn wọ̀nyí ń gbé. Ebi fóònù nọ́mbà kan ni wọ́n fi ń pè láti ibi tí wọ́n ń gbé ní lọ. Kí ló ṣe tẹ́ ẹ̀ tọpasẹ̀ fóònù nọ́mbà ọ̀hún? Ẹ̀yin ìjọba wa, àbòsí tó dájú ti wà níbẹ̀. Ìbáṣepọ̀ aráàlú lọ́sàṣemọ́ṣe, kíákíá lẹ ti máa tọpasẹ̀ fóònù nọ́mbà rẹ̀ ní kánmọ́nkóbó. Kí ló ṣe tẹ wá ń fàbòsí ṣèjọba lórí wa? Ẹ ti gbàgbé bẹ́ẹ̀ lọ ṣèṣirò ohun tẹ́ gbáyé ṣe níwájú wáìdù lókè. Ṣàngó ń kọ lọ́run, Ọ̀yá ń kọ láyé, Ògùn lákàyé ń rọ́ kẹ̀kẹ́ lágbẹ̀dẹ. Ọlọ́rọ̀ lòun ọ̀gbọ́, ẹ wọ ọlọ́rọ̀ abetí dídi, ìdájọ́ Olódùmarè ń bọ̀. Ẹ rántí o, àgbẹ̀ tó roko lónìí tó fọkọ́ pamọ́, tó roko lọ́la tó tún fọkọ́ pamọ́, bọ́pẹ́ bọ́yá ọkọ́ fàgbẹ̀ náà pamọ́ lọ́jọ́ ọjọ́ kan ni. Níbi ọkọ́ bá sì fàgbẹ̀ pamọ́ sí, títí ayérayé ni ó wà ńbẹ̀. Ẹlẹ́yìn Ìsànlú Ìsìn nípínlẹ̀ Kwara, ojoojúmọ́ ní à ń ké gbàǹjarè fáyé gbọ́. Ẹ̀yin ìjọba, ẹ wá méjì pàlàbà ọ̀rọ̀ ariwo wọn.
Sọ́dọ̀jọ́ tí wọ́n bá sọ wọ́n dèrú níbẹ̀ ń kẹ́ ẹ tó gbọ́ wọn ní ìjọba Nàìjíríà. Ìbáṣepáràlú lọ́pàá bòròró adẹranjẹ, mo mọ̀ pé kíákíá lẹ́yìn ìjọba wèrè yìí á gbọ́. Ẹjọ́ ń bẹ níwájú Ọlọ́run àròdàmí ẹnu. Ará ìlú ò gbọ́dọ̀ fọwọ́ kàn dáràn àfi kẹ́ni ọ̀hún sẹ́wọ̀n. President Bọ́lá Tinubu, Governor Abdulrasaq Abdulrahman nílọrin, èyí ti ṣe tẹ́ ẹ dákẹ́ lórí ọ̀rọ̀ àwọn èèyàn wọ̀nyí. Sàwámọ́ lẹ́ni ní mọ̀sán ká sì mú kíkan ni. Ẹ dákun, ẹ dìde ìrànlọ́wọ́, ẹni tọ́kàn ló mọ̀. Ọlálékan ló ń bọ́ ẹ̀ṣọ́ kò yí oògùn ọmọ ẹrù ọfà. Èmi nìjì líle tí ń wọlé kásọ lórí ìkọ́. Omi ata ni mí tó dúró tìkanra tìkanra. Epo gbígbá ni mí tó gbóná jagbada lọ. Èmi gangan lọkùnrin tí ń dálégbé tí tó ń bara rẹ̀ lẹ́rù. Èmi tí mo ké mára lé tára lé sá kíjokíjo. Mo wọ dẹ̀dẹ̀ ọ̀rọ̀ gbogbo kẹ́niyàn sì sá jìnnìjìnnì. Mo déwájú ọba, mo fòwú aláǹtakùn gbódóró. Mo lọ́sọmọ́dì, mo tún gbàbọn lọ́wọ́ ojo. Mo ṣáájú onílé wọlé tán, mo tún tilẹ̀kùn lẹ́yìn. Èmi ni kò yí ẹ̀sọ́ arógun má fi tìbọn ṣe. Yan bí ń lólú ọmọ ọlọ́ta ẹ̀gbin, ọmọ alérí ikúdogun òtòǹpòrò wọ́dù ọlọ́tẹ̀.